Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.
Omijé bọ́ lójú Oríyọmi Hamzat bí àwọn èrò ṣe bò ó lẹ́yìn ìgbà tí wọ́n fi sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n tí ó wà ní ọjọ́ Monde, ọjọ́ Ajé. Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́ o. Ọ̀rọ̀ yìí ó ti tojú sú wa báyìí. Ìjẹ́ a máa sọ wípé kò dáa kí a máa ṣe oore ni, àbí ká sọ pé àwọn èèyàn tí ò fẹ́ràn Oríyọmi Hamzat, àwọn ló pàdé àpòpọ̀ tí wọ́n lọ ṣiṣẹ́ láabi yìí? Kí ló ń ṣẹlẹ̀? A sì máa fún yín ní àǹfààní láti wo fídíò náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fi ara balẹ̀, ẹ fi ara balẹ̀ kí ẹ gbọ́ gbogbo nǹkan tí arákùnrin tí wọ́n ń pè ní Oríyọmi Hamzat tí ó sọ nínú fídíò yìí. Ẹ fi ara balẹ̀ ò, torí wípé arákùnrin yìí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, omijé jábọ́ lójú rẹ̀, ó sọ ẹkún, ó wà ẹkún mu bíi gàrí. Kò yé wa mọ́, àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa, kí ṣoreṣore kó má ṣe dẹ́kun oore ṣíṣe, torí gbogbo oore ló ní èrè, gbogbo ibi náà ló ní èrè. Tí ẹni tó ń ṣebi náà kó má ṣe dẹ́kun ibi tó ń ṣe náà, kó má ṣe dẹ́kun rẹ̀ o. Ibi tó ń ṣe náà ó ní èrè. Ó yá, a máa play fídíò náà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí kí ẹ lè gbádùn rẹ̀. Ẹ gba àdúrà kan fún Oríyọmi Hamzat àti àwọn tí ó kù tí wọ́n padà tú sílẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n náà, Queen Naomi àti arákùnrin tí ó jẹ́ principal school tí wọ́n fẹ́ lò láti fi ṣe àpèjẹ náà. Ó yá o, a máa play fídíò náà fún yín nísìnyí.
Give me one share, please. Give me one share.
No, Ẹyọ kan, ẹyọ kan ò dá mẹ́rin lọ́fi tó méjì pọ̀.
Oríyọmí dé. Àsìkò tí mo wà yìí, àsìkò ìdákẹ́jẹ́jẹ́ ni. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ wá lọ.